Babu. Kam. To kana iya halbo jirgi da haka, Ibro?
Iya, mun saba.
Kam bala. Kam bala. Amma bindiga ga babbar bindiga.
ALF Yorùbá TV.
À ń bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV. Àmọ́ ṣáájú àsìkò náà, ẹ já wo àwọn kókó tí ń bẹ nínú ìròyìn fún tàkókò yìí ká tó máa túṣu dé ìsàlẹ̀ kókó. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti tẹ arákùnrin kan yìí tó ń ṣe bẹ́ẹ̀ polongo ìpolówó ìbọn tó fẹ́ tà ní ìpínlẹ̀ ọ̀hún. Kí ni ká tún ti pè léyìí o? Ọlọ́pàá lu olùṣọ́ àgùntàn kan lálùdákú nítorí owó ẹ̀yìn èyí tí kò rí gbà lọ́wọ́ olùṣọ́ àgùntàn náà ní ìpínlẹ̀ Kogi. Ó dójú ẹ̀ báyìí, àwọn agbébọn ti jí igbákejì abẹnugan ìpínlẹ̀ Kebbi, wọ́n ti jí gbé ní ilé rẹ̀ o. Ìpínlẹ̀ Kogi mo tún padà sí báyìí, níbi tí àwọn agbébọn ti ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò ní ojú òpópónà, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe Haúsá kan yamayama ní ìpínlẹ̀ náà. Ìjà ìgboro ti dàrú, ìjà oyè jíjẹ ti ṣekú pa ènìyàn méjì báyìí nígbà tí ọ̀pọ̀ ilé àti ọkọ̀ tó ti di jíjó ní ìpínlẹ̀ Enugu. Ìpínlẹ̀ Kaduna ń gbóná lọ́wọ́ báyìí o, pẹ̀lú bí àwọn apá ibì kan ṣe fẹ́ ṣe é gbé mọ́ fáwọn olùgbé agbègbè bẹ̀ látàrí ìkọlùkọgbà àwọn agbébọn tó ti ń di lemọ́lemọ́. Pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti síjú sí orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń fẹ́ àmójútó látàrí ẹ̀sùn ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi èyí tí wọ́n fi kan orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ lágbọ́n tí òṣèré gbajúgbajà òṣèré orí ìtàgé Màmá Péjú Ògúnmọ́lá ti padà sọ̀rọ̀ lẹ́yìn oṣù 2 tí ọmọ rẹ̀ ṣe aláìsí. A máa kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ti ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ ṣe bẹ́ẹ̀ mo wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ìgbà. Ìfẹ́ tẹ́ fi hàn sí wa ó ṣe àtìlẹ́yìn tó lóòrìn tó sì làmìlaka fún wa láti máa tẹ̀síwájú sí i. Ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà lórúkọ oníròyìn kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ olókù tájọmọ́ gbéyẹ̀wò. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti tẹ arákùnrin èyí tó ń polówó ìbọn tó fẹ́ tà ní ìpínlẹ̀ ọ̀hún lójú òpó ayélujára. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Anasi Dauda, ẹni ọdún 32, ó ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ló ti tẹ̀ báyìí ní agbègbè rẹ̀ ìtàn ló wà ní Jalingo bí ìjọba ìbílẹ̀ gúúsù Mubi ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ kí ni ẹ̀ṣẹ̀ tí ó ṣe àtẹ̀sùn èyí tí wọ́n fi kan arákùnrin náà? Ó ní àlàyé ọ̀rọ̀ wípé níṣe ni Anasi Dauda, ẹni ọdún 32 ọ̀hún, níṣe ni ó ṣe bẹ́ẹ̀ gbé ìbọn AK-47 wá sójú òpó ayélujára, tó sì ń ṣe ní àlẹ́ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ra ìbọn náà àbí ẹni tó bá fẹ́ yà, ó ń ṣetán láti gbé jáde ní owó pọ́ọ́kú fún ẹni tó fẹ́ yà àfi àbí ẹni tí ó fẹ́ tà á. Èyí tí fídíò ọ̀hún tó ti ń jà rìnrìn káàkiri lórí ayélujára, níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa náà wá bẹ̀rẹ̀ ìwádìí. Nínú àlàyé tẹ́ni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, Suleiman Nguroje, èyí tó ṣe, ó ṣe ní àlàyé pé nígbà tí àwọn tọpinpin ọ̀rọ̀ náà, lọ́wọ́ tẹ arákùnrin Dáúdà yìí lẹ́ni tí ó sì ti wà ní gbàgà àtìmọ́lé báyìí lórí pé ó ń gbé ìbọn rìn lọ́nà tí ò tọ́ àti èyí tí kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Fún ìdí èyí, wọ́n láwọn yóò ṣe ìwádìí kíkún nípa ibi tó ti rí ìbọn AK-47 tó ń ṣe bẹ́ẹ̀ polongo rẹ̀ pé òun fẹ́ tà lójú òpó ayélujára. Kí ni ká tún ti pe léyìí o? Ọlọ́pàá lu olùṣọ́ àgùntàn dákú nítorí owó ẹ̀yìn tí kò rí gbà lọ́wọ́ olùṣọ́ àgùntàn náà ní ìpínlẹ̀ Kogi. Olùṣọ́ àgùntàn tó jẹ́ ti ìjọ ECWA ní Ìsànlú tí ń ṣe ìpínlẹ̀ Kogi, èyàn Ayuba Dauda, ó ní ó ti wà ní ilé ìwòsàn báyìí lẹ́yìn tí ọlọ́pàá kan tó lù ú dákú lọ́rán gbọ̀dàn ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ pé olùṣọ́ àgùntàn náà ló ń bọ̀ láti ọjà tó pè ní Gàdá ní ìpínlẹ̀ ọ̀hún. Ìtàn ni ó lọ ra àpò àgbàdo tó fẹ́ lò fún àwọn ọmọ ìjọ rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀ pín fún wọn ní jíjẹ. Nígbà tó ń darí bọ̀, ó ní ọlọ́pàá tó pe orúkọ rẹ̀ ní Tọ́pẹ́ Olúwabùsíyì, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó dá dúró ní ojú òpópónà ọ̀hún wípé kó mú owó wá fún òun látàrí àwọn ẹrù èyí tó kó yìí. Wọ́n ní níṣe ni olùṣọ́ àgùntàn náà ṣe ní àlàyé pé ṣe sùúrù fún mi, jẹ́ ìyanjú ọ̀rọ̀ mi pẹ̀lú ọlọ́kadà èyí tó bá mi kó àwọn àpò àgbàdo. Wọ́n ní ọ̀rọ̀ náà òun ló bí ẹni tó jẹ́ ọlọ́pàá náà nínú, tó sì bẹ̀rẹ̀ sí ní lu olùṣọ́ àgùntàn náà nílùkulù, èyí tí wọ́n ní òlù títí tó fi ṣe bẹ́ẹ̀ dákú. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọ ECWA náà níbi tán ní ti gba ìtọ́jú. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti ba ọlọ́pàá ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò lójú fọ́nrán yìí, níṣe ni olùṣọ́ àgùntàn ọ̀hún ló sùn sórí ibùsùn nígbà tí ọlọ́pàá tó lù dákú tó wà lórí àga tó jókòó sí. Ìwádìí ti ń lọ lọ́wọ́ o lórí ọ̀rọ̀ náà. Ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ jí igbákejì abẹnugan ní ìpínlẹ̀ Kebbi gbé wọ igbó lọ nínú ilé rẹ̀. Igbákejì ẹni tó jẹ́ abẹnugan ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kebbi, Samaila Bagudu, ó ní ọwọ́ ní àwọn ọmọ ní àwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ jí gbé ní ilé rẹ̀ tó wà ní Bagudu yìí, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ìjọba ìbílẹ̀ Bagudu òun náà ní ilé ọ̀hún òun ni ó wà. Gẹ́gẹ́ bá ṣe sọ mímọ̀ nínú àlàyé wọn ní lẹ́yìn tó kírun alẹ́ tán tó ń darí bọ̀ wá sílé, ó ní àwọn agbébọn ọ̀hún náà wọnú ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, èyí tó ń kúlùkù tó ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ̀rọ̀ fi orí mú pamọ́. Lẹ́yìn tí wọ́n yìnbọn ọ̀hún tán ni wọ́n wọnú ilé lọ, tó sì lọ rè gbé ẹni tí ó jẹ́ igbákejì abẹnugan náà tó gbé wọ inú igbó lọ láti alẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé. Níṣe ni iléeṣẹ́, níṣe ni ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Kebbi, Ahmed Idris, ló fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé lóòótọ́ ni ìròyìn tó jáde o wípé wọ́n ti jí igbákejì abẹnugan náà, wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Kebbi. Bẹ́ẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí wọ́n ṣe gbà kalẹ̀ wá sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ rí wípé nǹkan tí ń ṣe bẹ́ẹ̀ bá ẹ̀yìn yọ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé kò sẹ́nikẹ́ni táwọn agbébọn yìí tí wọ́n lè wọlé tọ̀ báyìí. Kẹ́lẹ́dùmarè kó máa ṣe bẹ́ẹ̀ fi sọ rẹ̀ sọ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò àtàyè tó wù ká lè wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Ó tún di ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn náà tún ṣe bí ìṣe wọn o. Wọ́n ṣe ìkọlù sáwọn tó ń rìnrìn àjò ní ojú pópó, wọ́n sì ṣe Haúsá kan yàmàyàmà ní òpópónà náà ní ìpínlẹ̀ Kogi. Òpópónà tó pè ní Odò Ògbè sí Ìlàfin tí ń ṣe ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé níjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹwàá èyí tó tẹnubodò lánàá, ọ̀nà ní àwọn agbébọn náà wọ́n dá ọkọ̀ àwọn arìnrìn-àjò lọ́nà, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ lu àwọn arìnrìn-àjò náà nílùkulù, tó fẹ́ gbìyànjú láti jí wọn gbé wọ inú igbó lọ. Níṣẹ́ náà ni Haúsá kan tó ṣagídí pẹ̀lú wọn náà ṣe bẹ́ẹ̀ yìnbọn lù, tó sì wà nínú àgbàrá ẹ̀jẹ̀ kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn dé láti dóòlà ẹ̀mí rẹ̀ lọ sí ilé ìwòsàn ẹ̀tàn níbẹ̀ ní ẹsẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bá ṣe wá ń tẹ̀ wá lọ́wọ́, wọn kò rí kankan mú nínú àwọn oníṣẹ́ láabi agbébọn náà. Bẹ́ẹ̀ náà sọ dímọ̀ wípé wọn ò ní àǹfààní láti já àwọn ènìyàn náà gbé pẹ̀lú bí ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ṣe tètè yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀ o. Ìgboro ti dàrú báyìí, ìjà oyè jíjẹ ló ti ṣekú pa ènìyàn méjì ní ìpínlẹ̀ Enugu nígbà tí ọ̀pọ̀ ilé àti ọkọ̀ tán ti jóná gbúgbúrú. Agbègbè tó pè ní Umuchigbo Nike ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Enugu ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú ìkọlùkọgbà àwọn ọ̀dọ́langba ètàn ṣe síra wọn. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé ní ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n sọ dímọ̀ wípé àwọn ọ̀dọ́langba wọ́n jà sí oyè orí olórí ọ̀dọ́ kan nínú ìlú ọ̀hún, èyí tí wọ́n ní wọ́n ṣe ikú pa ọmọ ìyá méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Fún ìdí èyí, níṣe ni àwọn ọ̀dọ́ tó kù ní apá kejì làwọn náà kóra wọn jọ wípé àwọn yóò gbẹ̀san ikú àwọn ọ̀dọ́ méjèèjì tí wọ́n ṣekú pa lára àwọn yìí. Báyìí ni wọ́n ṣe wá ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tàwọn padà ní 30 oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti sọ mímọ̀ wípé wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ní àlẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òun ni wọ́n tún dáná sun. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu látẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ náà, Daniel Ndukwe, ó fìdí ìròyìn náà múlẹ̀ wípé ẹni tó jẹ́ kọmíṣánná yìí, ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu, àtàwọn ọlọ́pàá tó kù, wọ́n ti kọ́ wọ́n rìn lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n sì ti ṣe ní àlẹ́ pé ènìyàn 27 ní ọwọ́ ti bàbá yìí lára àwọn afurasí tí wọ́n domi àlàáfíà agbègbè náà tí wọ́n ń dà á láàmú. Bẹ́ẹ̀ náà sì ṣe ní àlàyé pé àwọn ti kó àwọn ọlọ́pàá jọ sí agbègbè ibẹ̀ o, tí àlàáfíà sì ti ń jọba báyìí ní inú ìlú náà.
Ó di ìpínlẹ̀ Kaduna. Pẹ̀lú bó ṣe ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni àwọn apá ibìkan ṣe kò fẹ́ ṣe é gbé mọ́ fáwọn olùgbàgbègbè rẹ̀ látàrí ìkọlùkọgbà àwọn agbébọn tó ń wáyé ní gbogbo ìgbà. Ní gúúsù ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn márùn-ún ní ìfọnáfọnṣu báyìí lágbègbè tó pè ní Damakasuwa ní ìjọba ìbílẹ̀ Kauru tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ mímọ̀ wípé lánàá òde yìí ti ṣe òwúrọ̀ kùtùkùtù, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà, ó ní wọ́n wọ inú ilé náà lọ, wọ́n wọnú ìlú náà lọ, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, tó ṣekú pa ènìyàn márùn-ún ní àná òde yìí náà. Ó ní wọ́n ní wọ́n jí àwọn ọlọ́jà èyí tí wọn kò mọ òǹkà wọn, wọ́n jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari tí lásìkò tí wọ́n ń lọ sí ọjà tó pè ní Danauta ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé ọkọ̀ tó gbé àwọn ènìyàn náà làwọn agbébọn náà dá dúró, tó sì kó gbogbo àwọn ènìyàn tó wà ńbẹ̀. Wọn ò lè sọ iye ènìyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún torí pé ọkọ̀ náà wọn ló kún àkúnfàyà lásìkò náà, tó fi mẹ́rin tó jẹ́ awakọ̀, kò sẹ́ni tí wọ́n dá sí ní ara lára àwọn ènìyàn ọ̀hún. Agbègbè tó pè ní Kwanam Dawandara ní Birnin Gwari náà ti dá ọkọ̀ náà dúró, nígbà tó sì ní àwọn méjì míì tó tún bẹ lórí ọ̀kadà táwọn ń lọ lọ́nà ọ̀tọ̀, ó ní wọ́n tún dá wọn dúró. Ètò wọn ní agbègbè Kuyelo ward làwọn ènìyàn méjèèjì náà ti ń bọ̀ báyìí. Ó ti fa ìbẹ̀rù bojo sókàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún, torí wípé wọ́n ní ìjọba ò tí ì bá wọn dá sí ọ̀rọ̀ náà, tó ń kálukú sì ti fi ìlú wọn sílẹ̀ lọ sí apá bòmíì tí àlàáfíà ti wà ní inú ìlú ọ̀hún. Fún ìdí èyí, wọ́n ń ké sí ìjọba ìpínlẹ̀ Kaduna láti wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà, torí wípé àwọn agbébọn ti ń gbalẹ̀ gboko máwọn lọ́wọ́, ní pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna yìí. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun náà ló mú kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n síjú sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń fi àmójútó látàrí ẹ̀sùn ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi èyí tó ń jà rìnrìn káàkiri. Ẹni tó jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, ló fi sójú òpó ayélujára títí ẹ̀ gangan níbi tó ti ṣe ní àlàyé wípé lásìkò tá a wà yìí, àwọn gbọ́dọ̀ mójútó orílẹ̀-èdè Nàìjíríà, torí pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti wà nínú orílẹ̀-èdè tó ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní gbogbo ìgbà, látàrí bí wọ́n ṣe ń gbìyànjú kí ẹ̀sìn Islam kó lè gbilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, kò dín ní ọmọlẹ́yìn Kristi 3,100 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa. Ó nílé yìí, àwọn ò lè káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn ò sì lè fọ́ lẹ́rán wọ́n máa ṣekú pa àwọn ọmọ lẹ́yìn Kristi ní gbogbo orílẹ̀-èdè tó wù kírú rẹ̀ kó ti máa ṣẹlẹ̀. Fún ìdí èyí, ó lóun gbé àwọn ènìyàn méjì kan dìde nínú ibi tó ti dárúkọ Riley Moore àti Tom Cole láti ṣe ìwádìí ọ̀rọ̀ náà fínífíní dáadáa nípa pé ṣé lóòótọ́ ni irú ìṣẹ̀lẹ̀ báyìí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ò ní wòran o láti má ṣe láti gbèjà àwọn ọmọlẹ́yìn Kristi tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ sì rántí wípé ìròyìn náà ó ti ń jà rìnrìn káàkiri láti bí ọjọ́ mélòó kan, ibi tá ti sọdúnmọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ aṣòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti fi ẹ̀sùn kan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣe ikú pa àwọn ọmọlẹ́yìn Kristi, tọ́rọ̀ náà tó sì ti ń di ntó le báyìí. Lásìkò táwa fi ń kó ìròyìn jọ, àìtí rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tí Donald Trump tó sọ yìí. Lágbọn ti òṣèré, lẹ́yìn bíi oṣù 2 tí gbajúgbajà òṣèré orí ìtàgé Ìyápéjú Ògúnmọ́lá tó pàdánù ọmọ rẹ̀ kan ṣoṣo tó bí sí òkè pẹ̀, níṣẹ́ ni ìyá ti padà fi ohùn léde báyìí, tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àtìlẹ́yìn àtàdúrà pẹ̀lú ìkúnlọ́wọ́ ètò òun nígbà lásìkò ìnira àti ìfúnpinpin tó ṣẹlẹ̀ sí i. Bẹ́ẹ̀ náà nìyá náà ṣe ní àlàyé pé òun ti gbà fún ìdájọ́ Ọlọ́run lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun yìí. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àtàwọn akẹgbẹ́ tí wọ́n jọ wà ní ẹnu iṣẹ́ eré orí ìtàgé yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn tá a bá ti ṣe ní àlàyé pé ó dàbọ̀ fún ti àsìkò yìí. Ẹ jẹ́ kí ó níyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ń tẹ́ bá mi jẹ́ ẹkú àìbínú títí di ìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Kì í dùn kó pọ̀ o, ṣókí oní ọbẹ̀ ògè àbúrò wa ní ṣe mí kò sì ní ṣẹ̀yìn náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
To my dearest fans, colleagues, family, and supporters across the world. Láti bí oṣù 2 sẹ́yìn tí mo ti lose ọmọ mi ni mo ti wà nínú ìpòrúru ọkàn àti ìbànújẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore.
Today, I rise again. Not because the pain is gone, but because I know Ayomikun will want me to. My passion calls, and it is time for me to return back to the screen where I belong to. To all filmmakers, directors, producers, and my industry colleagues out there, I am back, stronger and wiser. Let's make magic again. Iṣẹ́ yá.
ALF Yorùbá TV.